Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Bó tilẹ̀ jẹ́ pé kò sí ẹni tó sọ fún yín rí, mo fẹ́ sọ fún yín nínú yàrá yìí àti gbogbo àwọn tí ó ń wò wá lórí ẹ̀rọ móhùnmáwòrán káàkiri gbogbo àgbáyé ní àwọn èdè 63 tí a ṣe ògbufọ̀ ètò yìí sí. Bóyá ẹ wà ní China tàbí Russia tàbí India tàbí Africa, ẹ lè ní agbára. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún iṣẹ́ ìránṣẹ́ ìyanu ti Ẹ̀mí Mímọ́. Mo mọ̀ wípé a ò lè mọ ìwúlò Ẹ̀mí Mímọ́ nínú ìgbésí ayé wa ojoojúmọ́. A dúpẹ́ gidi lọ́wọ́ rẹ̀, a sì fẹ́ fún yín ní iyì láṣálẹ́ yìí. Àti fún Jésù àti Ẹ̀mí Mímọ́, àwa dúpẹ́ fún ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ wa. Ẹ̀mí Mímọ́ jẹ́ olùkọ́ wa, nítorí náà a nílò rẹ̀, pàápàá bí a ṣe fẹ́ kọ́ nípa rẹ̀ láṣálẹ́ yìí. A nílò rẹ̀ láti kọ́ wa. Nítorí náà a dúpẹ́ fún gbogbo ohun tí a máa kọ́, tí a sì máa ní òye tó péye ní orúkọ Jésù. Àmín. Ní 100 ọdún sẹ́yìn, arákùnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ William Booth tó bẹ̀rẹ̀ ìjọ Salvation Army sọ àwọn gbólóhùn tó ya ní lẹ́nu gidi. Gbólóhùn mẹ́fà ló sọ, mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀kan nínú wọn láṣálẹ́ yìí. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn nǹkan tó ní òun bẹ̀rù nípa ọjọ́ iwájú ti ìjọ ní pé ó ṣeé ṣe ní ọjọ́ kan ká ní ẹ̀sìn láìsí Ẹ̀mí Mímọ́. Ẹni ẹ báwo la ṣe lè ní ẹ̀sìn láìsí Ẹ̀mí Mímọ́? Ó dáa. Ẹ ò lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi lóòótọ́ láìsí Ẹ̀mí Mímọ́, ṣùgbọ́n ó rọrùn gidi láti ní ẹ̀sìn tó kú tó gbẹ tí kò sì ládùn rárá láìsí Ẹ̀mí Mímọ́. Mo mọ̀ nítorí pé mo ní irú ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé mi. Ṣé ẹnikẹ́ni mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa? Ó kàn já sí wípé ẹ lè wulẹ̀ máa yan fandafanda lọ sí ilé ibì kan, ẹ tí ẹ lè jẹ́ olódodo gan pẹ̀lú. Ẹ sì tún lè ṣe é pẹ̀lú ìfẹ́ fún Ọlọ́run. Mo rò wípé ẹ tiẹ̀ tún lè ṣe é. Kẹ́ ẹ sì jẹ́ àtúnbí nítòótọ́. Mo jẹ́ àtúnbí, mo gbẹ́kẹ̀lé Kristi gẹ́gẹ́ bí olùgbàlà mi. Mo ní òye nípa àwọn ìlànà ti ìjọ. Ṣùgbọ́n mi ò ní ìṣẹ́gun, mi ò ní agbára nínú ìgbésí ayé mi ojoojúmọ́ torí pé kì í ṣe wípé mi ò gba ẹ̀kọ́ kankan rárá nípa Ẹ̀mí Mímọ́ o. A gbọ́ nípa mẹ́ta lọ̀kan ní gbogbo ìgbà, a sì ní òye nípa ìlànà Ọlọ́run kan ṣoṣo, ẹni mẹ́ta, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Mo gba ẹ̀kọ́ nípa ẹ̀jẹ̀ Kristi, mo gba ẹ̀kọ́ nípa oúnjẹ alẹ́ Olúwa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo gba ẹ̀kọ́ nípa, pàápàá jùlọ ní pàtó. Nínú ìjọ tí mo wà, á gba ẹ̀kọ́ púpọ̀ lórí ìgbàlà nípa oore ọ̀fẹ́, nítorí náà mo ní ìpìlẹ̀ tó dára. Ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ láti sọ wípé nínú gbogbo àwọn ọdún yìí tí mo fi wà nínú ìjọ yẹn, bóyá mi ò gbọ́ kí ẹnikẹ́ni sọ fún mi tó sì ṣeé ṣe. Ṣé ẹ mọ̀ nígbà mìíràn a ò kàn sí níbi tí a ti ṣetán láti gbọ́, tàbí pé kò sí ẹnikẹ́ni tó ń sọ fún mi wípé mo lè kún fún Ẹ̀mí Mímọ́ tó ń gbé inú mi, tó ń gbé inú ọkàn mi, tó ń tọ́ mi sọ́nà, tó sì ń darí ayé mi, àti wípé ó fẹ́ ní ìdàpọ̀ tí ó rinlẹ̀ pẹ̀lú mi. Nígbà tí wọ́n wá fi ẹ̀yẹ Ẹ̀mí Mímọ́ yẹn hàn mí, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní yí padà fún mi ní ọ̀nà tó yàtọ̀ gédégédé. Mo sì gbàgbọ́ wípé ó jẹ́ àkókò tí Ọlọ́run fẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Ẹ̀mí Mímọ́ púpọ̀ díẹ̀ sí i. Nítòótọ́ àwọn ènìyàn wà lónìí tó jẹ́ pé tí ẹ bá sọ̀rọ̀ nípa àmì òróró, wọn ò wulẹ̀ mọ nǹkan tẹ́ ń sọ̀rọ̀ nípa. Tí ẹ bá sọ̀rọ̀ nípa gbígbọ́ ohùn Ọlọ́run, wọ́n máa rò wípé èèmọ̀ lẹ jẹ́ láti òde ayé. Tí ẹ bá sọ̀rọ̀ nípa ìtọ́sọ́nà ti Ẹ̀mí Mímọ́, wọn ò wulẹ̀ tí ẹ̀ ní òye kankan nípa ìyẹn. Iṣẹ́ mi gẹ́gẹ́ bí olùkọ́ nínú ẹ̀yà ara ti Kristi ní láti rí i dájú wípé mo sa ipa tí ó dára jù láti rí i dájú wípé ẹ kún fún Ẹ̀mí Mímọ́ sì ń darí yín. Àpọ́sítélì Paul sọ wípé iṣẹ́ ìránṣẹ́ òun rèé, ìyìn rere òun ni, àti pé ó jẹ́ ìyìn rere àti iṣẹ́ ìránṣẹ́ gbogbo àwọn tí wọ́n ń pe ara wọn ní òjíṣẹ́ Kristi láti jẹ́ káwọn ènìyàn. Bíbélì ti Amplified sọ wípé láti gba àti láti ní ìtọ́sọ́nà ti Ẹ̀mí Mímọ́. A ò kàn wà níbí láti mú kí Ọlọ́run ṣe gbogbo nǹkan tí a fẹ́ fún wa, kí a kàn ṣáà ní ìgbésí ayé ìdùnnú kékeré wa, kí a sì mú gbogbo àníyàn wa ṣẹ. Ọlọ́run fẹ́ bá gbogbo àìní wa pàdé àti pé lódodo ó fẹ́ kí a ní ìdùnnú, ṣùgbọ́n a ní láti ní ìtọ́sọ́nà ti Ẹ̀mí Mímọ́. Níní ìtọ́sọ́nà ti Ẹ̀mí Mímọ́ sì rèé.
Ní òdodo, tí ẹ bá fẹ́ mọ òótọ́ dájúdájú, tí ẹ bá fẹ́ kí Ẹ̀mí Mímọ́ darí yín ní tòótọ́, ilé yín máa lóyin. Nítorí wípé ẹ ò lè mọ̀ dájúdájú lọ́jọ́kọ́jọ́ bí ẹ bá jí dìde ohun tí ó máa ṣẹlẹ̀ gangan. Àmín. Torí náà, ohun tí ó mú ayé wa lóyin nìyẹn. Dípò ẹ̀sìn tó kú tó gbẹ tí kò ládùn tí ẹ ti ń tẹ̀lé àwọn òfin àti àwọn ìlànà tí ẹ sì lọ sí ilé ìjọsìn ní ọjọ́jọ́ Sunday. Ṣùgbọ́n lọ́jọ́ ọ̀sẹ̀ yòókù, ẹ̀ ń gbé bí àwọn tó wà nínú ayé yòókù. Ẹ wá padà sí ilé ìjọsìn ní ọjọ́ Sunday tó tẹ̀lé pẹ̀lú ìgbẹ́kẹ̀lé pé ẹ máa rí ìdáríjì fún ìgbésí ayé òṣì tí ẹ gbé nínú ọ̀sẹ̀ yẹn. Ẹ tún wá máa padà lọ tún ṣe. Ẹ wá máa tún ṣe láìmọye ìgbà láìmọye ìgbà. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó wà fún wa. Débi wípé ó jẹ́ ìyanu pátápátá. Ẹ̀mí Mímọ́ jẹ́ ẹnì kẹta nínú mẹ́ta lọ̀kan. Mi ò sì ní gbìyànjú láti máa ṣàlàyé mẹ́ta lọ̀kan fún yín nítorí wípé pẹ̀lú ìṣirò tí a kọ́ kò ṣe dáadáa rárá. Ṣùgbọ́n a ní Ọlọ́run kan tí ó jẹ́ ẹni mẹ́ta tàbí tí ó farahàn ní ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀: Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Olúwa àti Olùgbàlà wa, tí ó jẹ́ ọ̀rọ̀ tó di èèyàn lóòótọ́ tí ó wá gbé pẹ̀lú wa. Ìdí tí ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọ̀rọ̀ náà nìyẹn, nítorí pé tí ẹ bá nífẹ̀ẹ́ ọ̀rọ̀ náà, ẹ nífẹ̀ẹ́ Jésù ni o. Tí ẹ bá wọ inú ọ̀rọ̀ Ọlọ́run lọ, ẹ ní ìdàpọ̀ pẹ̀lú Jésù, ẹ ní láti rí bí ohun tí ó wà láàyè gidi. Kì í kàn ṣe ìwé kan lásán tí ẹ ní láti ka orí kan nínú rẹ̀ lójoojúmọ́ látàrí ojúṣe àti ètò sí Ọlọ́run. Kẹ́ ẹ sì rò wípé ẹ máa gba àmì yege lórí òǹkà ọjọ́ ẹ̀mí yín nítorí pé ẹ ka orí kan nínú Bíbélì lónìí. Mo sì sọ ìyẹn nítorí pé èrò tí mo máa ń ní tẹ́lẹ̀ nìyẹn. Màá ka orí Bíbélì kan lójúmọ́ láì ní òye kankan nípa rẹ̀. Màá wá rò wípé mo ti gba àmì yege fún kíka ọ̀rọ̀ Ọlọ́run ní ọjọ́ náà. Ẹ ní láti nífẹ̀ẹ́ ọ̀rọ̀ Ọlọ́run kẹ́ ẹ sì ṣe ìwádìí rẹ̀, kì í ṣe pé ká kàn dán lórí wò. Mo sì nífẹ̀ẹ́ láti máa ronú pé mo ní ìdàpọ̀ àwọn ọ̀rọ̀ Ọlọ́run rèé fún wa. Lẹ́yìn náà, a ní Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ẹni tí ó jẹ́ agbára Ọlọ́run tí a rán sí wa lóòótọ́. Òun ni wíwà Ọlọ́run láàárín wa, òun ni ó jẹ́ kí wíwà Ọlọ́run láàárín wa jẹ́ ojúlówó sí wa. Òun ni agbára Ọlọ́run. Ẹ̀mí Mímọ́ ni ó mú ẹ̀bùn wá fún wa. Ẹ̀mí Mímọ́ ni ó jẹ́ kí n lè ṣe ìwàásù. Ẹ̀mí Mímọ́ ni ó jẹ́ kí àwọn wọ̀nyí lè kọrin lórí pẹpẹ níbí. Ẹ̀mí Mímọ́ náà sì ni ó jẹ́ kí ẹ lè ṣe ohunkóhun yòówù tí ẹ̀ ń ṣe. Mi ò bìkítà nípa bóyá fèrèsé ni ẹ̀ ń nù, tàbí olùtọ́jú ilé ni yín, tàbí bóyá ẹ̀yin tún lè ṣe, tàbí ìyálé ilé, tàbí ọ̀jọ̀gbọ́n oníṣòwò, tàbí aṣaralóge, tàbí ohunkóhun yòówù tí ẹ̀ ń ṣe. Ọlọ́run ló fi fún ni. Mo fẹ́ràn láti sọ ní ọ̀nà yìí. Dájúdájú Ọlọ́run jẹ́ alátinúdá ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n mo rò wípé ó fún olúkúlùkù wa ní díẹ̀ nínú ara rẹ̀. Ohun tí àwọn ènìyàn fẹ́ràn láti ṣe jẹ́ ìyàlẹ́nu ńlá fún mi. Mo sì ń wo yẹn, màá dẹ̀ rò wípé eléyìí máa yà mí ní wèrè o. Ṣùgbọ́n àwọn fẹ́ràn rẹ̀ ní tòótọ́, nítorí pé Ọlọ́run ti fún wọn ní ẹ̀bùn láti ṣe, ó sì tún fún wọn ní ìfẹ́ ọkàn rẹ̀. Ibi tí a ti máa ń wọnú wàhálà ni tí a bá fẹ́ gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tí ẹlòmíràn ń ṣe, ṣùgbọ́n kò bá wa mu, kì í ṣe ohun tí Ọlọ́run fún wa láti ṣe ni. Nítorí náà a ní láti ṣọ́ra nínú ayé lónìí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìdíje ló wà. Ayé sì sọ wípé irú iṣẹ́ yìí yóò sọ ẹ́ di èèyàn pàtàkì, ṣùgbọ́n eléyìí kò ní sọ ẹ́ di èèyàn pàtàkì. Torí náà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, bó tilẹ̀ jẹ́ pé a ò ní ẹ̀bùn fún iṣẹ́ pàtàkì wọ̀nyẹn, inú wa yóò dùn gidi láti kàn máa ṣe lábẹ́lẹ̀ ní ẹ̀yìnkùlé, ká sì máa ṣe àwọn nǹkan kéékèèké lójoojúmọ́. A ò fẹ́ jẹ́ ẹni àkọ́kọ́, a ò fẹ́ farahàn lójú àwọn èèyàn. Ìtì kan ń wá láti àwùjọ àwọn ènìyàn láti gun àkàbà àṣeyọrí. Bó tilẹ̀ jẹ́ pé tí a bá wulẹ̀ gùn, a ó rí wípé àkàbà yìí tẹ̀ sí apá ilé tí kò tọ́, ẹ sì ti ń ní ìpọ́njú ní gbogbo ayé yín, nítorí pé ẹ ò jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ kí ẹ jẹ́. Àmín. Ẹ̀mí Mímọ́ wà ní ìṣẹ̀dá ayé. Ẹ̀mí Mímọ́ rábàbà lórí òkè ilé ayé. Ọlọ́run sì sọ wípé Jésù wà níbi ìṣẹ̀dá ayé. Ọlọ́run sì wà níbẹ̀ pẹ̀lú. A rí mẹ́ta lọ́kan nínú àkọ́rí kìíní ti Bíbélì. Ẹ̀mí Mímọ́ wà níbi ìtẹ̀bọmi ti Jésù. Jésù fúnra rẹ̀ ní ìtẹ̀bọmi ti Ẹ̀mí Mímọ́. Tí ó bá nílò ìtẹ̀bọmi tinú ẹ̀mí, kó kún fún ẹ̀mí, kó ní agbára Ẹ̀mí Mímọ́ nínú ayé rẹ̀. Báwo ni a ṣe nílò agbára Ẹ̀mí Mímọ́ tó nínú ayé wa? Àwọn àpòsítélì 12 kún fún Ẹ̀mí Mímọ́. Wọ́n sì tiẹ̀ sọ fún wọn wípé ẹ má wulẹ̀ gbìyànjú láti ṣe ohunkóhun àyàfi tí ẹ bá ti gba agbára láti òde ọ̀run. Inú mi dùn láti kọ́ nípa eléyìí láṣàlẹ̀ yìí, mo sì lérò wípé yóò jẹ́ ìwúrí fún àwọn èèyàn kan.
Ní ti ara àti ní ọ̀nà tó le gidigidi. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní wo inú Bíbélì ní ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 7 àti 8. Díẹ̀ nínú yín máa rí níbí yìí ní ìṣẹ́jú díẹ̀ ohun tí ìṣòro yín jẹ́. Ẹ sì máa rí ìdáhùn yín láìpẹ́. Mo dẹ̀ gbàgbọ́ nínú ìyẹn. Jésù sọ wípé síbẹ̀síbẹ̀ òtítọ́ ni mò ń sọ fún yín. Ó sàn fún yín, yóò jẹ́ àǹfààní fún yín, yóò sì dára fún yín tí mo bá lọ. Nítorí bí n kò bá lọ, olùtùnú, olùdámọ̀ràn, olùrànlọ́wọ́, agbẹjọ́rò, àfàdúrà jagun, afúnilókun àti amúdúró kì yóò tọ̀ yín wá nínú ìbáṣepọ̀ tó rinlẹ̀ pẹ̀lú yín. Ṣùgbọ́n bí mo bá lọ, n ó rán an sí yín láti ní ìbáṣepọ̀ tó rinlẹ̀ pẹ̀lú yín. Báyìí, a máa fi ìyẹn sílẹ̀ fún ìṣẹ́jú kan torí pé mo fẹ́ kí a wo àwọn apá kọ̀ọ̀kan nínú rẹ̀. Báwo lágbàáyé? Ó dá mi lójú pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń rò wípé báwo lágbàáyé ni yóò ṣe dára tó tí Jésù bá lọ. Ó dáa. Ní àkọ́kọ́ Jésù wà pẹ̀lú wọn, ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ yóò wá gbé inú wọn. Pẹ̀lú dára, ṣùgbọ́n nínú ló dára jùlọ. Àmín. Àní, pẹ̀lú jẹ́ ohun tó tóbi, ṣùgbọ́n nínú ló súnmọ́ jùlọ. Hallelujah o. Àti pé Jésù wà nínú ẹ̀yà ara gẹ́gẹ́ bí àwa náà. Nítorí náà ó lè wà ní ibì kan ṣoṣo nígbà kan, ó sì máa máa bá ẹnìkan sọ̀rọ̀ nígbà kan. Ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá ló jẹ́ wípé Ẹ̀mí Mímọ́ lè wà ní gbogbo ibi ní gbogbo ìgbà, tó ń báni sọ̀rọ̀, tó ń kọ́ni, tó ń tọ́ni, tó sì ń darí olúkúlùkù wa. Báyìí gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ọ̀rọ̀ wọ̀nyí tí ó ṣe àpèjúwe Ẹ̀mí Mímọ́, kò kàn ṣáà sọ wípé èmi yóò rán Ẹ̀mí Mímọ́ o. Ní àkọ́kọ́, orúkọ tó rinlẹ̀ jùlọ tí Ẹ̀mí Mímọ́ ní ni olùtùnú. Orí mi ò, ǹjẹ́ a ò nílò ìtùnú ni? Ẹ̀ẹ̀mélòó la sì máa ń sá lọ bá àwọn ènìyàn láti fún wa ní ìtùnú, tá a sì máa bínú sí wọn nítorí pé wọn ò fún wa. Háwù. Inú mi ò dùn, o sì mọ̀ wípé inú mi ò dùn, mo sì nílò rẹ, o sì wà níbẹ̀ fún mi. Ábà, mi ò sì sọ wípé ṣé mọ̀, a ò gbọ́dọ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ fúnra wa, ká sì ran ara wa lọ́wọ́ o. Ṣùgbọ́n máa sọ àṣírí kan fún yín. Kí ẹ tó lọ bá ẹnikẹ́ni fún ìtùnú tí ẹ bá ní ẹ̀dùn ọkàn, ẹ kọ́kọ́ lọ bá Ọlọ́run. Ábà áwù, ẹ kọ́kọ́ lọ bá Ọlọ́run. Tí mo bá nílò ìtùnú, tí mo sì lọ kọ́kọ́ bá Ọlọ́run tí ó sì fẹ́ lo ọkọ mi, yóò lo ọkọ mi. Ṣùgbọ́n tí kò bá fẹ́ lo Déèfù, ó lè lo Máìkì, tàbí kí ó lo Pẹ́nì, tàbí kí ó lo Kírísì, tàbí kí ó lo ọ̀kan nínú àwọn ọmọ mi. A ní láti jẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run ká sì dẹ́kun pípàṣẹ nǹkan tí yóò ṣe fún ní gbogbo ìgbà. Nítorí náà ẹ kọ́kọ́ lọ bá Ọlọ́run. Báyìí ẹ gbọ́ mi, tí a bá bẹ̀rẹ̀ sí ní gbára lé Ọlọ́run lọ́nà yìí fún àwọn nǹkan kéékèèké nínú ayé wa. Ẹ wo ohun tó yanilẹ́nu jù sí mi nìyẹn nígbà tí mo ní àgbékalẹ̀ ohun tí agbára Ẹ̀mí Mímọ́ jẹ́ lódodo nínú ìgbésí ayé ojoojúmọ́ mi. Ohun tí mò ń sọ ni pé nígbà tí mo bá ní ìṣòro ńlá, mo máa ń tọ̀ Ọlọ́run lọ. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan kéékèèké wọ̀nyí nínú ayé mi, mi ò ní. Àní tí mo bá ní ìṣòro pẹ̀lú ṣíṣe irun mi, mi ò ní béèrè ìrànlọ́wọ́ Ọlọ́run pẹ̀lú irun mi o. Ṣé ìwọ tí mo bá ń ṣeré ìdárayá tí mi ò sì ṣe dáadáa, mi ò ní ní kí Ọlọ́run ràn mí lọ́wọ́ láti ṣe o. Àwọn kan nínú yín tiẹ̀ tí ń ronú báyìí. Ọlọ́run ní nǹkan tó dáa jù. Ẹ ṣe mọ̀. À ń fiyèsí gbígbàdúrà fún àwọn nǹkan kéékèèké. Ẹ tẹ́tí gbọ́ mi, gbogbo nǹkan ló kéré sí Ọlọ́run o. Ǹjẹ́ ẹ wà pẹ̀lú mi? Ìṣòro yín tó tóbi jùlọ gan-an jẹ́ ohun kékeré sí Ọlọ́run. Torí náà kí ló dé tá a fi rò pé a lè gbé àwọn nǹkan ńlá tọ̀ wá? Ṣùgbọ́n àwọn nǹkan kéékèèké ò jẹ́ ohunkóhun, gbogbo rẹ̀ ló jẹ́ ohun kékeré sí Ọlọ́run o. Torí pé a máa ń kó gbogbo ìṣòro wa papọ̀, a ní àwọn ìṣòro tó burú jù, a lè pa gbogbo rẹ̀ pọ̀. Ká sì sọ wípé, Ọlọ́run, gbogbo àwọn ìṣòro tó ń bani lẹ́rù wa rèé, Ọlọ́run, a ò mọ̀ bóyá ẹ lè bá wa yanjú ẹ̀ o. Yóò sì sọ pé ìyẹn ò jẹ́ nǹkan kan. Ìyẹn ò jẹ́ nǹkan kan. Ìyẹn ò jẹ́ nǹkan kan. Ṣé ẹ sì mọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn ló wà tí mo lè sọ fún wa, ṣùgbọ́n kò sí àkókò láti mẹ́nuba gbogbo ìyẹn, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jùlọ tí mo fẹ́ kó yé yín ni wípé Ọlọ́run bìkítà nípa gbogbo àpèjúwe tó kéré jù nínú ayé yín. Gbogbo àwọn nǹkan kéékèèké tí ó kàn yín ni Ọlọ́run bìkítà nípa. Inú rẹ̀ yóò sì dùn jọjọ nígbà tí ẹ bá gbà á láàyè láti wọ gbogbo inú agbègbè ayé yín. Kí ẹ sì má kàn rò wípé ó wà fún ìṣẹ́jú 45 nìkan ní àárọ̀ ọjọ́ Àìkú. Olùtùnú wa.
Òun ni olùrànlọ́wọ́ wa, olùdámọ̀ràn wa. Ẹ̀ẹ̀mélòó ni a ti lọ bèè lọ́wọ́ ẹnìkan fún ìmọ̀ràn tí wọn ò sì mọ nǹkan tí wọ́n ń ṣe débi pé wọ́n á kúnjú òṣùwọ̀n láti sọ nǹkan tí a lè ṣe fún wa? Àmín. Báyìí ẹ gbọ́ mi, ṣé mọ̀ mi ò lòdì sí gbígba àmọ̀ràn tí ọ̀jọ̀gbọ́n bí ẹ bá nílò rẹ̀ o. Ṣùgbọ́n ẹ gbọ́ mi, ẹ kọ́kọ́ lọ bá Ọlọ́run. Ẹ kọ́kọ́ lọ bá Ọlọ́run. Àní, mo ní òkè ìṣòro púpọ̀ nínú ayé mi. Ọlọ́run sì yanjú gbogbo ẹ̀. Ó fún mi ní ìdáhùn fún gbogbo ìṣòro tí mo ní. Mo sì lè sọ fún yín. Kò sí wàhálà tí ẹ bá fẹ́ sanwó fún un. Àwọn ènìyàn sì nílò ìyẹn. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní láti lọ bá ẹnìkan tí ó ní òye àwọn nǹkan kan jù wá lọ. Mo rò pé ní àwọn ọ̀nà kọ̀ọ̀kan, mò ń gbà yín nímọ̀ràn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n mò ń sọ fún yín ṣáájú kí ẹ tiẹ̀ tó lọ bá ọ̀rẹ́ yín. Kò burú láti béèrè àmọ̀ràn lọ́wọ́ àwọn èèyàn o. Bíbélì sọ wípé ọgbọ́n wà nínú ọ̀pọ̀lọpọ̀ olùmọ̀ràn, ààbò wà nínú ọ̀pọ̀lọpọ̀ olùmọ̀ràn. Ṣùgbọ́n a ní láti dẹ́kun gbígbára lé àwọn ènìyàn, ká sì bẹ̀rẹ̀ sí ní gbára lé Ọlọ́run. Nítorí pé màá sọ òtítọ́ fún yín, mi ò lè ràn yín lọ́wọ́ tí Ọlọ́run ò bá fi àmì òróró yàn mí láti ṣe. Nítorí náà kò sí ìdí fún yín láti tọ̀ mí wá láì kọ́kọ́ lọ bá Ọlọ́run. Tí mo bá jẹ́ ẹ̀yin láràárọ̀ kí n tó tan ẹ̀rọ móhùnmáwòrán mi láti wo ètò jíjẹ ìgbádùn ìgbésí ayé ojoojúmọ́ tí à mú wá fún yín, ẹ ní láti kọ́kọ́ lọ bá Ọlọ́run kẹ́ sọ wípé Ọlọ́run, mo gbàdúrà fún ìrànlọ́wọ́ yín lórí ètò tòní. Ẹ má kàn retí pé kí n ṣe, mi ò fẹ́ èfún yẹn o. Tí ẹ bá sì kọ́kọ́ lọ bá Ọlọ́run, a máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan gbà jáde nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run, pàápàá ju ohun tí à ń rí lọ. A ní láti gbójú kúrò lára àwọn ènìyàn, ká sì gbójúlé Ọlọ́run. Ènìyàn kan lè ràn yín lọ́wọ́ dé ìpele tí Ọlọ́run fún wọn ní ìrànlọ́wọ́ tó láti ṣe fún yín. Lẹ́yìn náà, ó ní olùrànlọ́wọ́ wa, mo sì nífẹ̀ẹ́ ìyẹn torí wípé mo jẹ́ ẹni tí ó nílò ìrànlọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ sì mọ̀ wípé ìyẹn gangan jẹ́ àdúrà mi tó wà ní ẹ̀mí jùlọ? Ràn mí lọ́wọ́. Ọlọ́run, ràn mí lọ́wọ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mi ò mọ ohun tí mo tiẹ̀ nílò ìrànlọ́wọ́ fún. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá kàn máa rìn káàkiri, màá máa sọ pé ràn mí lọ́wọ́ Ọlọ́run, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Háà, Ọlọ́run ràn mí lọ́wọ́ o. Ǹjẹ́ ẹ ti dé ibi tó jẹ́ wípé ẹ ò mọ ohun tí ẹ nílò, ṣùgbọ́n ẹ mọ̀ wípé ẹ nílò ìrànlọ́wọ́? Mo nífẹ̀ẹ́ wípé Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi. Lẹ́yìn náà, òun tún ni afàdúrà jagun fún wa. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Ó ń gbàdúrà fún wa nípasẹ̀ wa. Ó ń gbàdúrà nípasẹ̀ àwọn ẹlòmíràn fún wa. Ó ń fi hàn bí a ṣe lè gbàdúrà nígbà tí a ò mọ bí a ṣe lè gbàdúrà. Nítorí pé ẹ̀mí mímọ́ Ọlọ́run nìkan ni ó mọ ọkàn Ọlọ́run. Àmín. Torí náà mo dúpẹ́ wípé Jésù àti ẹ̀mí mímọ́ ń gbàdúrà fún mi. Òun ni alágbàwí wa, ìyẹn dàbí agbẹjọ́rò wa. A ní ọ̀tá, ìyẹn sì jẹ́ èṣù. Ṣùgbọ́n a ní agbẹjọ́rò tí ó dúró níwájú ọ̀pá ìdájọ́ tó ń bẹ̀bẹ̀ fún wa lówùúrọ̀ àti ní alẹ́. Mo sì nífẹ̀ẹ́ eléyìí. Mo rò wípé bí mo bá ní láti yan ọ̀kan nínú gbogbo ẹ̀, inú mi sì dùn wípé kò rí bẹ́ẹ̀, a ní àǹfààní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tí mo bá ní láti yan ọ̀kan, mo rò wípé bóyá màá sọ wípé mo tẹ̀sí apá tí okun yìí bóyá ju èyíkéyìí nínú wọn lọ. Orí mi ò lè bẹ̀rẹ̀ ọjọ́ kan láì béèrè pé kí Ọlọ́run fún mi ní okun. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti ṣàtakò ibi lónìí, ràn mí lọ́wọ́ láti ṣàtakò àdánwò. Ọlọ́run fún mi ní okun nínú àgọ́ ara mi. Fún mi ní okun láti lè ṣe àwọn nǹkan tí mo nílò láti ṣe. Ọlọ́run fún mi ní ọgbọ́n àtinúdá tí mo nílò láti mú ọ̀rọ̀ yín wá fún àwọn tí ẹ fẹ́ kí n fún. Ẹ ò gbọ́dọ̀ jáde kúrò nínú ilé yín láì béèrè fún okun láti ọ̀dọ̀ Ọlọ́run, torí mo lè sọ fún yín pé fúnra yín ẹ ò ní ohun tí ó gbà, èmi náà ò sì ní. Ọlọ́run, mo nílò okun rẹ. A nílò okun tara. Mi ò mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n mo nílò okun ti ọpọlọ. Ọkàn mi ti wà fún ọdún díẹ̀. Ó sì ti ṣiṣẹ́ líle dáadáa. Ní àwọn ọjọ́ mìíràn, kò kàn ṣáà tí ẹ̀fẹ̀ jí dìde kó bá mi lọ sí ibi tí mo bá fẹ́ lọ. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo ní ọ̀rọ̀, mo sì lè jẹ́wọ́ wípé mo ní ọkàn ti Kristi. Ọkàn mi sì ní ìsọdọ̀tun lójoojúmọ́. Mo sì béèrè pé kí o fún mi ní okun nínú ọkàn mi, Ọlọ́run. Láti rántí àwọn nǹkan tí mo ní láti rántí, ó ní afúnni ní okun wa. Mo sì nífẹ̀ẹ́ eléyìí dáadáa. Ó ní àdúrótì wa. Eléyìí borí gbogbo àwọn yòókù. Bí a bá tà sí ohunkóhun, ó dúró tì wá. Tó bá yẹ pé a nílò ohunkóhun, ó wà níbẹ̀, mo sì wà níbí yìí. Mo nífẹ̀ẹ́ yẹn. Ó dúró tì yín tó bá jẹ́ wípé àlàfo díẹ̀ ṣí sílẹ̀ nínú ayé yín. Ǹjẹ́ ẹ ti dúró lórí ìlà láti wọkọ̀ òfurufú rí?
Ní ṣókí, ohun tí ó jẹ́ ni wípé ẹ̀ ń dúró láti wò bóyá àyè wà. Ẹ̀mí mímọ́ ni àdúrótì wa. Ó kàn dúró síbẹ̀ láti wò bóyá àyè máa ṣí sílẹ̀. Níbi tí a ti máa sọ wípé tù mí nínú, ràn mí lọ́wọ́, síwájú mi, darí mi, tọ́ mi sọ́nà. Fi nǹkan tí mo ní láti ṣe hàn mí, fi bí mo ṣe lè gbàdúrà hàn mí. A ní láti bẹ̀rẹ̀ sí ní gbára lé ẹ̀mí mímọ́ ju bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Lẹ́yìn náà, yóò wá ní ìbáṣepọ̀ tó rinlẹ̀ pẹ̀lú wa. Mo nífẹ̀ẹ́ yẹn, ṣé ẹ rí nínú ìwé Jòhánù orí 16? Yóò ní ìbáṣepọ̀ tó rinlẹ̀ dáadáa pẹ̀lú yín. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Báyẹn jẹ́ ká wo ẹsẹ̀ 12 àti 13. Jòhánù orí 16 ẹsẹ̀ 12 àti 13. Jésù sọ wípé ọ̀rọ̀ tí mo tún fẹ́ bá yín sọ pọ̀ jọjọ. Ṣùgbọ́n ẹ kò lè gbà á mọ́ra, ẹ kò lè dì í mú ní àkókò yìí. Ṣé ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ tí Ọlọ́run bá dédé ṣe àfihàn gbogbo nǹkan tí kò dá nípa wa hàn wá? Ìdí tí ìrìn àjò tí a ní pẹ̀lú Ọlọ́run yìí ṣe gbọ́dọ̀ ní ìdarí àti ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́. Torí pé ẹ̀mí mímọ́ nìkan ni ẹni báyìí, ẹ gbọ́ mi. Ẹ̀mí mímọ́ nìkan ni ẹni tí ó mọ ìgbà tí a ti ṣetán fún ohunkóhun. Òun nìkan ni ó mọ ìgbà tí ó yẹ láti ṣàfihàn ohunkóhun sí wa. Bí a ṣe lè yanjú ẹ̀, bí ó ṣe lè gbé wa dé ibi tó tọ̀nà, bí ó ṣe lè jẹ́ kí a wà ní ipò ọkàn tí ó tọ̀nà tí a ṣetán láti gba ohun tí Ọlọ́run fẹ́ kí a gbà. Òun ni ó ń darí wa. Kì í lo ipá fún wa, ó ń darí wa sí gbogbo òtítọ́. Òtítọ́ nìkan ni ó fún wa lómìnira. Ṣé ẹ rí nígbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò kékeré tó ṣe pàtàkì yìí pẹ̀lú Ọlọ́run ní ọdún 37 sẹ́yìn? Wọ́n tàn mí jẹ gidi. Wọ́n tàn mí jẹ gidi ní àìmọye ìgbà. Bàbá mi fi ipá bá mi lò pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló dẹ̀ rẹ́ mi jẹ gan ni. Ayé mi jẹ́ ìrora ńlá kan. Gbogbo nǹkan tí mo jẹ́ nìyẹn, mo kàn jẹ́ ìrora tó ń rìn káàkiri. Nígbà tí ẹ bá sì kún fún ìrora, ẹ máa fún àwọn ẹlòmíràn ní ìrora. Torí náà mi ò ní ìdùnnú, mo sì ṣakitiyan láti mú ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bàjẹ́, ṣùgbọ́n mo ní ìdánilójú pé ẹ̀bi wọn ni wípé mi ò ní ìdùnnú. Mo sì mọ̀ wípé tí wọ́n bá yí padà nígbà náà màá dẹ́kun fífún wọn ní ẹ̀dùn ọkàn torí pé nígbà náà màá ní ìdùnnú. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní fi òtítọ́ hàn mí. Gbogbo rẹ̀ kò sì rọrùn rárá, màá sọ fún yín, kò rọrùn rárá. Tí ẹ bá máa gba òtítọ́, ẹ ò ní ní ìlera o. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Tí ẹ kò bá ní gba òtítọ́, kò sí ẹnikẹ́ni nínú wa tí yóò ní ìlera. A ò ní ní ìwòsàn. A ò ní ní àtúnṣe ọkàn wa àti ìwòsàn Ọlọ́run láì dojúkọ òtítọ́. Kì í sì ṣe òtítọ́ nípa ẹlòmíràn ni a ní láti dojúkọ, ṣùgbọ́n òtítọ́ nípa wa ni a ní láti dojúkọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí mímọ́ tó ń darí wa sínú gbogbo òtítọ́. Ṣùgbọ́n nígbà tí ẹsẹ̀ 13, nígbà tí ẹ̀mí òtítọ́ tí mo wí bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo. Nítorí kò ní sọ ọ̀rọ̀ ti ara rẹ̀ pẹ̀lú àṣẹ ara rẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tí ó bá gbọ́ ni yóò sọ. Ẹ̀mí mímọ́ gan ò kì í sọ̀rọ̀ láti ọ̀dọ̀ ara rẹ̀. Yóò kàn sọ ọ̀rọ̀ tí a ti fi fún un ni. Yóò kéde, yóò sì ṣe àfihàn. Yóò sì mú wá fún yín. Torí náà jẹ́ kí a sáré wo àkọsílẹ̀ yìí kíákíá. Ó ní olùtùnú wa, olùdámọ̀ràn wa, olùrànlọ́wọ́ wa, afàdúrà jagun wa, agbẹjọ́rò wa, afúnilókun wa, aládùúrótì wa. Ó wọlé láti ní ìbáṣepọ̀ tó rinlẹ̀ pẹ̀lú wa. Òun ni olùkọ́ wa, ó sì ń darí wa sínú gbogbo òtítọ́. Ǹjẹ́ a lè fún Ọlọ́run ní àtẹ̀wọ́ ńlá fún ẹ̀mí mímọ́? Ṣé ẹ mọ arábìnrin kan tó ń jẹ́ Kátì sọ fún wa lórí ẹ̀rọ Facebook? Bí ọ̀kan nínú àwọn ìwé mi tí mi ò tí ì gbé kalẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣe bùkún rẹ̀ gidigidi tí ó sì yí ayé rẹ̀ padà. Mo máa tiẹ̀ wulẹ̀ ka ohun tí ó fi ránṣẹ́ sí yín. Ó ní bí mo ṣe ń ka ìwé ìyanilẹ́nu yín tó ń jẹ́ Knowing God Intimately, ìwé tí mo nífẹ̀ẹ́ sí gidigidi. Mo kún fún ẹ̀mí mímọ́ dáadáa. Ayé mi sì jẹ́ ohun ìyàlẹ́nu láti ìgbà náà. Mo jẹ́ ọmọ ọdún 64. Mi ò sì ní òye wípé Ọlọ́run fẹ́ fún mi ní ẹ̀bùn tó lẹ́wà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ ẹ̀mí mímọ́ tó dára jẹ́ olùrànlọ́wọ́ wa, olùdámọ̀ràn wa, agbẹjọ́rò wa, afàdúràjagun wa. A sì nílò láti ní òǹgbẹ gidi fún agbára ẹ̀bùn ẹlẹ́rìí yìí kí a bá lè gbé ìgbésí ayé tó lọ́yàyà gidigidi.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣetán yìí.